Elédùmarè jẹ́ kádùrá mi gbà.
Àwa dúpẹ́ o.
Elédùmarè tádúrà mi bá gbà.
Àwa dúpẹ́ o.
Èmi náà fẹ́ ní testimony.
Bàbá mi rẹpẹtẹ.
Ipò àìní kò má tẹ́ mi lọ́rùn.
Ni mo sọ.
Bàbá.
Ẹ ti yá a dé.
Bẹ́ẹ̀ bàbá.
Ọ̀rọ̀ ń ká yín lára tòótọ́. Ẹ̀yin ọmọ yìí, ó tutù. Ẹ̀yin rúmọlẹ̀, ẹ̀yin rúmọlẹ̀ mi ò sẹ́ẹ̀rí. Òun tẹ́ ẹ béèrè, òun náà fún yín o. Ẹ tàbí kúkú. O ẹ̀yin rúmọlẹ̀, ẹ̀yin rúmọlẹ̀, oúnjẹ yín rèé o. Òun rèé, oúnjẹ yín rèé o. Ṣé ẹ wá rí lè tẹ́ ẹ ṣe? Ẹ̀yin rúmọlẹ̀ ní sọ fún yín pé ká má tiẹ̀ fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjò. Ọ̀rọ̀ yìí ti dayọ̀.
Ẹ wo bàbá, ṣé ẹ tẹ bá lè bá wa ṣiṣẹ́ wa tó bá wá dáhùn tán bàbá, ẹ mọ̀ gbádùn wa.
Èmi ló tún sọ nígboro ẹrun yìí.
Will you keep quiet?
Tẹ́lẹ̀ yìí ta gbé wa kékeré ni.
Kékeré ni.
Bẹ́ẹ̀ni bàbá.
Ọ̀dà ẹ̀yin ọmọ mi, ṣé àwọn ọmọ tẹ́ ẹ ṣe fún mi? Bó bá ilé di ìwòyí ọ̀la.
Ìwòyí ọ̀la.
Ẹ wá gba iṣẹ́.
Ká gba ṣẹ́ wa.
Ẹ wá gbà o.
Ayé mi tèmi bá mi.
Oògùn kùfà, oògùn ọbẹ̀ ní gògó.
Ẹ ṣe bàbá.
Ẹ mọ̀ wípé lágbègbè yìí, àwọn tó júwèé mi fún yín, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. Oògùn bẹ́ẹ̀ ẹ ti. Orí mi sùn sùn ẹ. Ẹ̀yin rúmọlẹ̀, ẹ ṣé o. Ìbọn mi tún jẹ́ kí n tẹ ẹ̀gbọ́n ibi tó yẹ kí ibi ewu. Ẹ̀yin rúmọlẹ̀, ẹ̀jẹ̀ àìsèyìn. Ẹ̀jẹ̀ àìsèyìn. Ayé ìyá arákùnrin ẹ̀yìn ayé yóò wà dáa. Kàpù. Kéèyàn máa ṣiṣẹ́, kéèyàn máa ṣiṣẹ́ láti jẹun kó wá di ọ̀ràn. Ẹ̀yin rúmọlẹ̀, ẹni ìgbọ́dọ̀ gbé ju síbí méjì.
Will you keep quiet? Chai.
Hey! Ayé mi tèmi bá mi.
Ẹ̀yin rúmọlẹ̀. Àwọn tí mo mọ̀ ní mo ṣe. Kó máa ṣe ohun tó bá mú o. Ọba máa di ìwòye ọ̀la báyìí. Ọba máa fi dé. Ń gbé ògùn lé wọn lọ́wọ́ àti sẹ́yìn ní gbé ògùn lé wọn lọ́wọ́ ni. Ẹ̀yin rúmọlẹ̀, oúnjẹ tó ní wọ́n lẹ́rọ o.
Ayé mi tèmi bá mi.
Ó jẹ̀ dáa. Eléyìí tó kù, ó di inú yàrá mi.